Ó mà ṣe o, wọ́n yìnbọn pa aṣáájú ẹgbẹ́ òṣèlú PDP tó wálé láti orílẹ̀-èdè Amẹ́ríkà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọkùnrin ọmọ ẹgbẹ́ PDP kan tó jẹ́ olùkọ́ lórílẹ̀-èdè Amẹ́ríkà, Ọ̀gbẹ́ni Richard Idowu, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Adéorí Ọ̀kín, ló ti pàdé ikú òjijì lásìkò tí ọlọ́dẹ kan yìnbọn lù ú tó sì kú pátápátá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìlú Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìṣẹ̀lẹ̀ láabi náà ti ṣẹlẹ̀ láàrin aago 8 sí 8:30 alẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 27 oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ yìí, níwájú ilé ọmọọba Ẹniọlá Oyèyọ̀dé. Gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ pàtàkì fún olóògbé náà tíṣẹ̀lẹ̀ náà sójú ẹ̀, Afeez Lawal, ṣe ṣàlàyé, ó ní ibi ayẹyẹ kan tí wọ́n ti fi oyè dá gómìnà Adémọlá Adélékè lọ́lá ní ìpínlẹ̀ Ògùn ní gbogbo wọn gbà darí sí ibi ayẹyẹ 50 ọdún tí Ògìyàn ìlú Èjìgbò, Ọba Oyèyọsìn, tó gun orí ìtẹ́ baba ńlá rẹ̀. Ó ní kété tí àwọn débẹ̀ ní gbogbo àwọn èèyàn tó wà ńbẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe ayẹyẹ tí wọ́n sì ń dunnú. Ó ní níṣe ni àwọn ọlọ́dẹ tó wà ńbẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí í yin ìbọn sí òkè lákọlákọ. Lẹ́yìn rẹ̀ ní ọ̀kan lára àwọn ọlọ́dẹ yìí, kàkà kó yin ìbọn tiẹ̀ sí ojú òfurufú, ilẹ̀ ló yìn ín sí, tí ó sì lọ́ọ́ bá Ọ̀nàrẹ́bù Richard Ìdòwú lẹ́sẹ̀. Ó ṣubú lulẹ̀ kó tó di pé ó di ọsibítù. Ó ti pàdánù ẹ̀jẹ̀ púpọ̀, eléyìí ló fà á tó fi pàdánù ẹ̀mí rẹ̀. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.